Ṣùgbọ́n ní gbogbo àbàyè wọ́n máa ń pè mí ní
Àtọ̀kẹ́ Arápájà.
Arapa. Kí ló mú wọn tó ń sá kiri?
Wọ́n ya wèrè ni, bórí wọn bá burú, wọ́n máa rí àwa, wọ́n máa sá.
So lè mú nǹkan lórí òòṣà.
Ayé mi ti bàjẹ́.
Ilé lọ́dọ̀ yàtọ̀ pẹ̀.
Torí pé léwèlé ni wọn àtọmọ rẹ̀ gbóná bí àpárá.
Mo ti dọ̀pọ̀ lọ́tí ọjọ́ kọ̀ọ̀kan. Ilẹ̀ ilẹ̀ ní títí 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 ilẹ̀.
Ó bá tiẹ̀ wọ́n rí ìwọ ọmọ bá kí mọ́tò mi dà, kí mọ́tò mi dà.
Ọlọ́yọ̀ o, ọkọ̀ Arápájà.
Ìwọ fẹ́ farapájà kò bó ṣe rí.
A ní nǹkan tọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Kí ni nǹkan tọ́lọ́run ní tiwọ̀ ni?
Torí pé Ọlọ́run gbẹ́bẹ̀, ọmọ tèmi yè gbẹ́bẹ̀, èmi ló sì fi jọ, torí èmi náà ìgbẹ́bẹ̀.
Ẹ ṣé mi fẹ́ ṣe ẹ ní? Ẹ gbàtẹ́ mi ò fẹ́ ṣe ẹ.
Ara lọ́sàn-án. Mọ́rìnì, kí ló faṣọ bò lójú? Kọ́ gbádùn, mo rò bójú ń dùn.
Kíni?
Ìmọ̀rí kankan.
Kíni? Orí kankan bò.
Ọlọ́kúnlé.
Ẹ wá já pure water fún wa.
Mo fẹ́ fi ọ pamọ́ sínú igi.
Àtọ̀kẹ́ gbéyàn pamọ́ sí.
Bẹ́ẹ̀ni, bàbá olóyè.
Tí n bá ń rí ojú ẹ̀ báyìí, ẹyin méjèèjì ojú ẹ̀ ó máa ń dàbí kìnìún.
Ó gangan nu Àtọ̀kẹ́ nu yóò mọ yọ bí iná báyìí ni.
Ṣé wàá ní kí n lọ já nǹkan lórí kìnìún?
Ṣé ọ̀kẹ́ gbóyin náà fojú di wípé alágbo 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 ẹ̀ wá mọ̀ pé alágbo ayé lèmi.
Kò ní dá fún àti wáyé Arápájà, àti wálé ayé Arápájà kò ní yẹ, kò ní yẹran díẹ̀. Arápájà ọmọ burúkú ni, ọmọ òfò ni.
Ẹ̀yọ̀ bá mi sẹ́ni lọ́yẹ̀.
Irú ogun ètò Ọlọ́run ẹlẹ́ẹ̀kejì tí màá bọ́ ọmọ ìpàdé rẹ̀, àkọ́kọ́ tí mo sọ fún ẹ tí mo ní mo rí tó sọ òkúta àbó sọ igi fún èèyàn.
Láti èní lọ, kò tún bí nǹkan gidi mọ́.
Irọ́ ló pa, irọ́ ló pa.
Èmi Àtọ́kẹ́.
Kó má lọ forí káṣá, kó má lọ forí káṣá lọ́wọ́ Àtọ̀kẹ́ Arápájà,